Ṣẹlẹ̀? Saheed Òṣùpá sọ̀rọ̀ burúkú sí gbogbo olùdíje ipò ààrẹ. Ẹ gbọ́ ohun tó sọ nípa Tinubu. Gbogbo àwọn tó wà lágbo òde eré ọba orin, ìyẹn Saheed Akorede Òṣùpá, lọ́jọ́ tó fi orin ju bọ́ǹbù ọ̀rọ̀ sí Olóyè Bọ́lá Tinubu, ìyẹn olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ All Progressives Congress, APC, ni wọ́n ti ń sọ pé kò yẹ kí Òṣùpá sọ ọ̀rọ̀ tó pọ̀ tó bẹ́ẹ̀. Alágbẹ̀dẹ orin sọ pé orílẹ̀-èdè Nàìjíríà tó yẹ kó jẹ́ òmìnira ló ti wá padà di rárá. Ìyẹn túmọ̀ sí pé dípò kí a ga sókè gogoro, ilẹ̀ la wà bí ọmọ ìkókó jòjòló. Òṣùpá wá sọ pé ọ̀jẹ̀lú ló pọ̀ jù nínú àwọn olóṣèlú wa àti pé irọ́ ẹnu wọn ti pọ̀ jù. Àwọn olórí wa kò ní òtítọ́, bẹ́ẹ̀ ni wọ́n ń kó owó tó yẹ kí gbogbo aráàlú máa jẹ àǹfààní ẹ̀ jẹ. Ó ṣàlàyé pé tí àwọn aráàlú bá ń dìbò, kí wọ́n tún rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run, nítorí òun nìkan ló mọ èèyàn tó dára láàrin àwọn òpùrọ́ olóṣèlú wa. Àwọn olólùfẹ́ fújì tó wàá gbọ́ ohun tí ọba orin sọ nípa ààrẹ Buhari pé nígbà tó fẹ́ẹ́ dé ipò ààrẹ orílẹ̀-èdè yìí, níṣẹ́ ló ń parọ́ ńláńlá pé màálùú kan ṣoṣo ni òun ní àti pé bàtà ẹsẹ̀ kan péré lòun ní. Òṣùpá wàá sọ pé ṣé ó ṣeé ṣe kéèyàn tó fẹ́ẹ́ dupò ààrẹ ní bàtà ẹsẹ̀ kan? Ó túmọ̀ sí pé òpùrọ́ ni ààrẹ wa. Ọ̀rọ̀ yìí ni ọba orin sọ làwọn olólùfẹ́ orin fújì kan tó ń sọ pé kò yẹ kí ọba orin sọ̀rọ̀ àlùfàǹsá sí ààrẹ wa rárá. Gèlè máwòbẹ̀ ni olórí ẹbí Olúfìmọ̀ kọ sí ohun táwọn tó wà lágbo lọ́jọ́ tó ń sọ̀rọ̀ yìí kọ sí wọn, nítorí níṣẹ́ ló tún tẹ̀síwájú pé onírọ́ ni Ọ̀gbẹ́ni Peter Obi àti Alhaji Atiku, àti pé ọ̀rọ̀ náà kò yọ Olóyè Bọ́lá Tinubu sílẹ̀, nítorí irọ́ kan náà ni gbogbo wọn ń pa fún àwọn olùgbé orílẹ̀-èdè yìí láti ọdún tó ti pẹ́. Òṣùpá tí wàá sọ pé káwọn èèyàn dìbò fún ẹni tó dára, kí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run, nítorí ìlú òyìnbó kò rí báyìí rárá. Ó sọ pé ìbànújẹ́ ló jẹ́ fún òun pẹ̀lú bí Nàìjíríà ṣe pé ọdún 62 tí a ti gba òmìnira, síbẹ̀ ara ní àwọn aráàlú. Ó wáá ń béèrè pé ṣé Nàìjíríà sì lè dára ṣá? Ju gbogbo ẹ̀ lọ, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ fújì ló ti sọ pé ọ̀rọ̀ tí Òṣùpá sọ yìí kọjá ẹnu ẹ̀ sáwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè yìí, nítorí kò yẹ kó ju bọ́ǹbù ọ̀rọ̀ tó pọ̀ bẹ́ẹ̀ sáwọn olóṣèlú pẹ̀lú bí òun náà ṣe máa ń polongo ìbò fún wọn lásìkò ìpolongo ìbò. Ṣùgbọ́n tí àwọn kan nínú àwọn olólùfẹ́ ọba orin ti sọ pé òótọ́ ọ̀rọ̀ lọ́ba orin tó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ń sọ. Ọ̀pọ̀ nínú wọn sọ pé ìkanra bí orílẹ̀-èdè Amẹ́ríkà tí Òṣùpá lọ ṣe rí ló mú un ju bọ́ǹbù ọ̀rọ̀ náà síta. Ṣá o, gèlè máwòbẹ̀ ni Òṣùpá wé sí gbogbo ọ̀rọ̀ náà tí ọba orin tó tún ti wà lórílẹ̀‐èdè London báyìí kọ sí i. Kò ṣe bíi ẹni pé òun bẹ̀rù ẹnikẹ́ni nínú àwọn tó ń dárúkọ láàrin àwọn olóṣèlú yìí pé ọ̀jẹ̀lú ni wọ́n.